Àtọkù kí ìbéèrè kan fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó tọ́dún mélòó tó ti pa Bọ́lá Ìgè báyìí?
Tí ò ti máa lọ bí 20 ọdún báyìí.
20 ọdún àti díẹ̀. Ọmọ ọdún mélòó ni Sunday Igboho? Ẹ ṣé àwọn tó wá ṣèrántí sí pé ṣé Yorùbá kọ́ ni wọ́n? Ṣé kìí sọmọ Yorùbá ni wọ́n? Kí ló dé tí wọn ò sọ látijọ́ yìí pé tọ̀ àwọn mẹ́rin tó pa Bọ́lá Ìgè o? Ṣé bí ìjọba gbé kíní dìde ń bọ̀ tí wọ́n wádìí ẹni pa Bọ́lá Ìgè, wọ́n pẹ̀ fún pọ́blíkì ẹni bá mọ tó lè sọ nípa kú tó pa Bọ́lá Ìgè. Òní Yorùbá sọ pé ìjà ló dé lórí dòwe. Ìmọ̀ sísọ kínní kan nínú ètò tó kọjá, àlọ́ máa lè ló pọ̀ nínú àwa Yorùbá, kẹ́ni mẹ́ni olórí burúkú abatẹnijẹ́ ló pọ̀ nínú àwa Yorùbá. Sásìkò yìí ló yẹ kí Yorùbá, ẹ dákun, ṣé ọmọ Yíbò ló sọ pé òun pé kí lorúkọ ẹ̀ ló pa Bọ́lá Ìgè?
Ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá ló sọ. Mo sọ fún Gani Adams náà, Ìbà Gani Adams, ẹjẹ afọlápọ̀nlé tó ló jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo mọ̀ respect ẹ̀bà tó ló jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó bá pè láàrẹ Ọ̀nà Kakanfò tó sì nípò tó wà nílẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kó kọ́ sí àwọn tó wà lẹ́yìn ẹ̀. Alọ sọ́mùsìmì kan lọ́dún kan, ó dàbí pé ọ̀nà wà náà tó tẹ̀lé nígbà yẹn tí ẹnìkan fẹ́ mọ tiwa gírígírí tẹ́fẹ́ mọ́ ní ẹ fi wọ́n lẹ̀, wọ́n fẹ́ wò wá ní inú wọn dùn, wọ́n fẹ́ wo ẹni tí wọ́n pè lórúkọ wa ni. I caution the people because we have name and we have future. Obìnrin kan sọ̀rọ̀ lórí line bí kò jẹ́ Yorùbá, bó ṣe disrespect Gani Adams, ẹnìkan nínú ìfẹ́, ṣùgbọ́n sòótọ́ ọ̀rọ̀ fún tí àwọn èèyàn bá tẹ̀lé tí wọ́n sọ̀sọ̀ pé kò sí caution wọn látijọ́ tí wọ́n ti sọ pé àwọn mọ̀ pé Sunday Adéyẹmọ Ìgbòho ló pa Bọ́lá Ìgè. Ọjọ́ ìlú ẹ kí Gani ti make press statement pé òun ò rẹ́ ẹnìkan kan o, kò sì mọ tó jọ bẹ́ẹ̀. Yorùbá ọmọ àlè ló pọ̀ jù nù wa. Òwe dáadáa kò yẹ òní kankan sọ jàre, kò kì í sọ̀rọ̀ tó yẹ ká tiẹ̀ máa sọ tó dábàá ti sọ bí ìgbà pa tó ń bara wá jẹ́ sí ni ọlọ́pàá. A jẹ́ pé bí ìjọba bá jẹ́ ìjọba, kí wọ́n lọ kó àwọn tí wọ́n sọ pé òun ló pa Bọ́lá Ìgè yẹn dáàmì pé wọ́n jọ ṣiṣẹ́ ni, àbí kí wọ́n mẹni tó ṣiṣẹ́, àbí kí wọ́n mọ àsìkò tó lọ ṣiṣẹ́ yẹn, àbí kí wọ́n mẹni tó rán, àbí kí wọ́n mọ̀gbà tó lọ.
Kí ló dé tí wọn ò sọ?
Bẹ́ẹ̀ yẹn bá sì mọ̀ nípa crime, criminal original ló náà. Mo sì gbọ́ ọjà rẹ̀, ó sọ jùlọ kòrò ọlọ́dún 6 rẹ̀ àmọ́ ọdún 7, ó yẹ kó tó 20 years. Dákun atọ́kùn bá tẹ̀síwájú ọjà rẹ̀.
Ẹ ṣé gan, bàbá wa. Ẹ dákun, ẹ jẹ́
Mo kíwa kíwa kíwa, mo kíwa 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 kíwa. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wọ̀ mí, orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kò wé kò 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 ó ní mò ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ lórí gbogbo bí everything ṣe ń lọ. Ẹ̀yin èèyàn mi, mo ní kí wá update wa ni wípé ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká fọkànbalẹ̀. Nǹkan tí gbogbo wa padà sọ wípé a fẹ́, òun ló padà ṣẹlẹ̀ o. Ṣe ti rí power of unity? Inú mi wá ń dùn, ayọ̀ mi ń kún lójoojúmọ́. You know why? Torí unity tó wà láàrin àgàgà àwọn ọmọ Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n wá dàrú. Jókòó kó wẹnu lẹ̀ kó wẹnu ọkọ, ṣé ò rí pé ó ti ń padà? Tá a bá ti unite báyìí, a máa ń wà powerful gan ni. Mo bẹ̀ yín ni, ẹ má jẹ́ kí anybody kó tún wá dàrin wa rú mọ́. Yes, iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa, gbogbo wa yìí pátápátá tá a gbàgbọ́ nínú movement yìí, àtẹ̀yìn tí ẹ̀ darapọ̀ tí ẹ gbàgbọ́ nú ẹ̀. Ọlọ́run pè wá ni o. Àwọn onílẹ̀ Yorùbá, ilẹ̀ tí wọ́n pè ní Yorùbá, òun ló pè ìwọ àti èmi o. Ah, ẹ má jẹ́ ká bara jẹ́. Gbogbo kómìdè kómì nǹkan tó bá dojúkọ wá lójú ọ̀nà, ẹ má jẹ́ ká máa tètè give up. Ìdí ni wípé nǹkan rẹ̀ kan òun gbà kan ṣòun. Ṣé yín ò mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe lágbára ni? Iṣẹ́ tó ló ń gbélé wa lọ́wọ́ ó lágbára, ṣùgbọ́n torí pé ó ti mọ̀ pé a ò ní agbára, òun ni agbára wa. Mi ìmọ̀ bóyá ọ̀rọ̀ mi yẹn yé yín. Àkùṣẹ́ àkùṣẹ́. Mo níròyìn ayọ̀ fún wa ni òun ni mo ní kí sáré wá sọ fún yín wípé ẹ jẹ́ kí gbogbo wa ṣe báyìí, ẹ yo ká fi ọkàn wa balẹ̀. Níbí bíi lóòótọ́ ni bàbá wa Adéyẹmọ sọ wípé kí a máa ká sinmi agbẹja pé kinní kan, gbogbo wa sì yarí.
Ẹ wo gbogbo bẹ́ẹ̀ ṣe yarí pátápátá, torí mi ò jámọ́ kankan níwájú yín, yín ò tó nǹkan kan. Mi ò lè máa gbẹnusọ. Ó lójú àwọn nǹkan tí mi ò lè gbẹnusọ fún yín wípé ẹ̀yin gangan ní ká ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́, òun ní ká ẹ sọ. And it works. Ó work gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè wọlé, kí n jẹ́wọ́ fún yín, àìmọye àwọn kábíyèsí ló wà lábẹ́ show wa láti bí ìjọ bíi méjì sí mẹ́ta láti jọ press conference yẹn. Àìmọye àwọn informants, àìmọye àwọn àgbààgbà, àìmọye àwọn important personnel tí ẹ̀yin kò lè believe tí wọ́n wà ní under show, àgàgà ní ọjọ́ press conference àti ní èyí tá a ṣe ní àná. Ó lágbára gan ni. So gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè wọlé, tí ẹ̀ ń fi message ránṣẹ́ wípé nǹkan báyìí lẹ fẹ́, nǹkan báyìí lẹ fẹ́, tí a ò ṣépè, tá ò jà, tá ò bú anybody, ah, mo gbé fún yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ṣe rí bá ṣe ń ṣe yẹn, òun ni kẹ́ jẹ́ ká máa ṣe lọ. A ò nídìí láti ṣépè, a ò ní láti ṣe bú Gani àbí ṣépè fún anybody. Nǹkan tá a gbé dání la gbé dání, nǹkan tá a fẹ́ òun la fẹ́. Ìròyìn ayọ̀ ń wádà òun rèé. Màá kà á fún yín ni. 18th of March 2024, His Eminence Iba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Land, Oòduà House, 14 Ezekiel Street, off Toyin Street, Ìkẹjà, Lagos State. Your Eminence, demand for immediate. Àwọn wo ni wọ́n kọ kinní yẹn? Àwọn Junad A. Sanusi, barrister, àwọn legal team Chief Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn ni wọ́n ti fi lẹ́tà ránṣẹ́ sí Ìbà Gani, Ààrẹ Gani Adams, àwọn legal team. So gbogbo eléyìí tí Chief Sunday Adéyẹmọ kàn ń bá gbogbo wa sọ pé ká sinmi yẹn, ọ̀rọ̀ ti kọjá àbẹ̀ yẹn. Chief Ìgbòho, ẹ ní bínú sí wa ní bàbá. Ọ̀rọ̀ yìí ó dẹ̀ pé ọwọ́ yẹpẹrẹ lẹ fi mú àwa mọ repercussion ẹ̀, everybody ló dẹ̀ fárígá. So bàbá, a lè gbọ́ o. Inú mi dẹ̀ dùn. Ẹ bá mi kí àwọn legal team Chief Sunday Ìgbòho, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ti fi lẹ́tà ránṣẹ́ sí legal practitioners and consultants, yes, A. Sanusi and Co. So àwọn ni wọ́n fi lẹ́tà yìí ránṣẹ́ sí Ààrẹ Gani Adams. Your Eminence, demand for immediate retraction of malicious content published against the person of Chief Sunday Adeyemo, aka Igboho Oosha. Tendering of unreserved apology and compensation over the said defamatory remarks against Chief Sunday Adeyemo, aka Igboho Oosha, by you, Iba Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, which is now published all over the social media, including YouTube. We are solicitors to Chief Sunday Adeyemo, aka Igboho Oosha, of number 3 Moshorire Street, Soka, off Lagos Ibadan Express Road, Ibadan, Oyo State of Nigeria. Our client, and on whose firm instruction we hereby write. Please refer to the subject above and consider our briefing as contained here under. You are aware that there is an audio clip which is presently going on viral on all new media platform where you have alleged the following against our clients. First, that our client is an assassin who used to work for His Excellency Bola Ahmed Tinubu, GCFR, President, Federal Republic of Nigeria. Two, that our client is rumored to be one of the persons that assassinate. Yeah. YouTube, ẹ má bínú. Late Chief Bola Ige SAN together with one Frayo Sanusi Ahmed Junaid. Three, that our client was involved in series of murder cases but escaped prosecution as a result of his political connection. Fourth, that our client received the sum of 45 million naira sometime in 2022 to carry out some dirty works for His Excellency President Bola Ahmed Tinubu, GCFR. And fifth, That our client swindle Nigerians in diaspora for a fake self-determination agenda of the Yoruba race. Ṣé ọ̀rọ̀ yẹn ń yé yín? Gbogbo allegation tí ààrẹ Gani Adams tí wọ́n mú jáde nínú voice note yẹn, ó ní legal team Chief Sunday Adéyẹmọ Ìgbòho ni wọ́n ti list sí gbogbo bíi. So ẹ jẹ́ máa kà lọ. Our client has been inundated with several calls over the unfortunate lies peddled by you against him, our client. The people of Nigeria world over wish to confirm the veracity of the said malicious interview or phone calls you had with a person unknown that has become subject of public embarrassment and caused serious odium against the person of our clients. Our client wishes to inform you that the malicious lies against our client only exist in the figment of your imagination, as our client is a law-abiding citizen whose only offense at the time was to protect the interest of the Yoruba race, a responsibility which you were ordinarily saddled to discharge but failed to do so. I further, your first outburst has not only caused embarrassment to our client, but has also caused serious economic losses to our clients as business associates now distance themselves from our clients as a result of the falsehood you have peddled against our clients. It is in the light of the above that we call on you to forthwith retract all the negative comments, highly defamatory too, made against the person of our client, which has just been released to the social media, including YouTube platform. Please note that the said retraction is expected to be published in 5 national newspapers within 78 hours of the receipt of this letter, whilst also engaging all new media platforms to take down the said malicious and defamatory publication arising from the phone calls between you and the unknown accomplice of yours who did engage you in that telephone conversation from their various platforms. Ẹ má bínú tí mo bá ń kà bí ẹni tí eyín ẹ̀ yọ o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ legal something lélẹ̀, mo ní láti wà very careful. Ó ní o, kíní yẹn ó dẹ̀ kéré díẹ̀ pẹ̀lú ojú mẹ́rin kọ́ ló ń ṣàánú wa ni. So kẹ́ṣà ti gbọ́ kẹ́ understand ẹ̀, ó ní kókó. Further to the above, our clients demand exemplary damages in the sum of 500 million naira for the tort of defamation done against the personality of our client. We expect that this will also be 7 days upon receipt of this letter, failure which our client will have no option than to approach appropriate court of law to seek legal redress in the wrong done against our clients by you, Iba Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. You are not unaware that a stitch in time saves nine. Be warned, sir. Further note, sir, that the defamatory clip, which is now all over the news media platform, is annexed to this letter in a USB form for your reference. Thank you. Yours faithfully, J.A. Sanusi. Ó ní mo kà fún yín yẹn. Wọ́n kọ gbogbo àwọn allegation tí ààrẹ Gani tí wọ́n fi sí inú voice note tí gbogbo wa jọ gbọ́. So wọ́n dẹ̀ sọ fún wọn wípé wọ́n fún wọn ní àsàtìgbà tán lọ. This letter was dated 18th of March, ìyẹn 18th of this month, and today is 23rd. Then you know how many days ago wọ́n ti fi lẹ́tà yẹn ránṣẹ́. Wọ́n dẹ̀ ní wọ́n fún wọn, bí lẹ́tà bá ti dọ́wọ́ wọn, wọ́n fún wọn ní 78 hours kí wọ́n bọ́ síta kán redress, kán re-address ẹ̀. But today is 23, so ó kéré jù bóyá tó bá kọ́ ní 18, ó pẹ́ jù 20, ó ti dọ́wọ́ wọn, and today is 23.
So a dẹ̀ tí rí wọn kí wọ́n sọ anything lórí social media. And also, failure to do so, wọ́n jẹ́ kó yé wa wípé wọ́n máa fojú balẹ̀ ẹjọ́, and wọ́n dẹ̀ ní láti compensate Chief Sunday Adéyẹmọ Ìgbòho with 500 million, because àwọn allegation, wrong allegation tí wọ́n fi kan Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ó ti lé ọ̀pọ̀lọpọ̀ client lọ àti bà lórúkọ jẹ́ ayérayé ni. So wọ́n wá tún further níbí pé wọ́n fún wọn ní ọjọ́ 7, ọjọ́ 7. Tí ọjọ́ 7 yẹn bá pé, tí wọn ò bá rí anything láti ọ̀dọ̀ ààrẹ Gani Adams Ige láti retract gbogbo àwọn wrong allegation yẹn against Chief Sunday Adéyẹmọ Ìgbòho, then wọ́n máa meet ní court of law. Ohun tí wọ́n sọ ní ibi bí nìyẹn. So therefore, gbogbo àlàyé gbogbo wa lánàá, òun rèé o. So it was later after that show ní message yìí dé ọwọ́ mi, so mi ì lè padà, ó ti rẹ̀ mí, kò yé yín. So ni mo ṣe ní kí n wá fi tó yín létí wípé ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Ibi tá a fẹ́, nǹkan tá a fẹ́, òun náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà legal team, wọ́n ti take matter yẹn up. Gbogbo bí gbogbo yín ṣe sọ wípé ẹ ò fẹ́, ẹ ò gbà kí Chief Sunday Adéyẹmọ kó má mú wa lọ́wọ́ dání, kí wọ́n rọra sinmi, mo dẹ̀ ti sọ fún wọn náà, mo ti jíṣẹ́ yín gbogbo lánàá wípé kó má jẹ́ kán gbé wa kọlù wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kì í ṣe nítorí èní bí kò ṣe nítorí ọ̀la. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ìjọmọlúàbí ó jẹ àwa ọmọ ọkọ ilẹ̀ Yorùbá lógún, àbí kò yé wa? Torí kò sí nǹkan tó fẹ́ ṣe tó bá ti ní nǹkan re, tó ní àṣeyọrí, tó máa nídìí pé àwọn èèyàn ní láti máa tap àbí láti máa sọ pé ẹni mi ní èèyàn mi, èèyàn mi, àbí o fẹ́ represent village, ìlú, ní post kan, àyè kan àbí nǹkan kan, wọ́n á bi ẹ́, ọmọ bo ni ẹ́ nílẹ̀ Yorùbá? Tó bá nírọ́ ni mo pa, ìwọ gan-an tí òun sọ yẹn, ó máa ń ṣe é. Tèmi àti ẹ bá pàdé tá a mọ́ra, tá a jọ rí pé Yorùbá ni wá, the first tó máa kọ́kọ́ jáde lẹ́nu èmi àti ẹni pé, "Ah, Yorùbá ni yín, ṣé dáadáa lẹ́wà? Eré àbọ̀lẹ̀ ti wá, ọmọ bo ni yín?" Àbí kí lẹ ní mo sọ? Tó bá wá jẹ́ pé ó ní nǹkan pàtàkì nínú, wa máa béèrè pé, òkè, tó bá sọ ọmọ ìlú ẹ, family wo ló ti wá? Tó bá dárúkọ family ẹ, tó bá jẹ́ pé popular name kan ni, wọ́n á béèrè pé ṣé family báyìí àbí family báyìí, bí á ti mọ irú family tó ń jórúkọ yẹn, ó wá lè jẹ́ òun àbí kó má jẹ́ bẹ́ẹ̀. Ẹbí wo ló ṣu ẹ gangan? That is ọmọ Yorùbá for you. That is bí Ọlọ́run ti wá ṣe dá wa. Òun ló ṣe já sí wípé ẹ má fojú egbò tẹ̀lẹ̀. Ìjọmọlúàbí, it comes òun ni number one priority àwọn ọmọ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ wípé torí àtijẹ àtimu nowadays tó le koko, kọ́lọ̀ má jẹ́ ó lè mọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti sọmọlúàbí nù. Ṣùgbọ́n wọ́n padà tán bá padà wá sọmọlúàbí nù torí wọ́n fẹ́ make owó àbí ipò, nígbà tí wọ́n bá ti wá get nǹkan tí wọ́n fẹ́ yẹn, ọmọlúàbí yẹn wá máa fi owó, wọ́n á fẹ́ fi rà á padà, ṣùgbọ́n kò ń work mọ́. Àwọn èèyàn lè gbowó yẹn o, wọ́n á gbà, wọ́n á ná, ṣùgbọ́n kò dá iyì yẹn, kò dá ìjọmọlúàbí yẹn, kò dá padà sínú ayé ẹni yẹn. Ẹni yẹn lè máa dúnra ẹ̀ nínú pé à, òun ti náwó fún lágbẹ́jẹ́, òun ti ṣe kinní kan, òun ti wà lórí ipò báyìí, òun kúrò, òun ga fúnyàn pé kinní kan, pé gbogbo ìwà ìbàjẹ́ tó ti wù sẹ́yìn yẹn, àwọn èèyàn á forgive. Kì í ṣe ilẹ̀ Yorùbá. Òun ló ṣe ní láti wà very very careful, especially lórí ọ̀rọ̀ social media, torí bí àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀. Tó ò bá affect ẹ, àwọn ọmọ ẹ̀ ń kọ́? Tí ò bá affect àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ọmọ ẹ̀ ń kọ́? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe jẹ́jẹ́. Mo ní kí wá fi tó wa létí ni. Ohun tẹ́lẹ̀ fẹ́, òun ló ń ṣẹlẹ̀ o. A padà gbọ́ sí bàbá Ìgbòho lẹ́nu o. Bàbá Ìgbòho, ẹ má bínú, ẹ má bínú, torí tí a ò bá ṣe nǹkan tá à ń ṣe yìí, kíní yẹn ti pọ̀ jù. Mo ti sọ wípé a need scapegoat lórí social media. Gbogbo wọn tó máa ń yẹnu wọ́yọ̀wọ́yọ́ sí Yorùbá Nation movement, à ń warn yín láti sìn lọ. Jẹ́ kí orí ẹ pé. Tó bá rò wípé o lè dá gbogbo yín, tẹ máa bọ́ síta, tẹ máa mú irọ́ kàǹkàkàǹkà, tẹ máa pamọ́ bàbá Akíntóyè, pamọ́ Ìgbòho, ala need scapegoat. A ò fẹ́ mọ country bí tó wà. Tí a ò bá get address ẹ l'abroad, ó ní family Nàìjíríà náà. Gbogbo irọ́ tẹ máa ń pa, everything tẹ máa ń ṣe, ẹ túbọ̀ máa múra sí i, ẹ máa ṣe ẹ̀wọ̀n. Mo ń sọ fún yín wípé face tẹ mọ̀ tẹ́lẹ̀ nípa Yorùbá Nation tó ní tìrìdé tó wá bàjẹ́, ìyẹn ti bá onítìrì lọ. This is new face of Yorùbá Nation. Ìwọ tó o bá darapọ̀, tó wà ń bẹ̀, ó jẹ́ dúró déédéé. Dúró, kó ṣe kí ni, dúró lórí òtítọ́, kó fi òtítọ́ ṣe é, kó má bàa rí ìbínú onílẹ̀ àtàwọn ènìyàn. Ara ń kan everybody. Iṣẹ́ tí ò rọrùn ni. Ẹ̀yin kan lè jókòó kẹ́ máa wò bẹ́ẹ̀ ni pé wọn ò ṣe nǹkan kan. Àwọn tó ń ṣiṣẹ́, wọ́n mọ̀ wípé kò ṣe iṣẹ́ tó rọrùn, kò easy.
Iṣẹ́ Yorùbá Nation máa ń gba gbogbo time mọ́ ẹ lọ́wọ́, òní ní time fúnra lára ẹ gan ni. Iṣẹ́ tí kò ní thank you, tó tún jẹ́ pé ó máa máa jẹ igba sí ni. Ìfẹ́ tí a ní sí ìran wa ló lè mú wa ṣe. So tàbá wa sọ wípé ẹ̀ ń bára yín jà èyí, excuse me, mo fi àsìkò yìí fi wọ́n ní ìránṣẹ́ sí ẹ̀yin blogger orí social media. Ìwọ blogger tó o bá mọ bó ṣe ń ṣe ẹ́, tó fẹ́ rí ẹ̀wọ̀n he, torí mo rí wípé ó dẹ̀ pé kẹ́ ẹ máa lọ sẹ́wọ̀n, ẹ tún ti sọ di popularity mọ́ra yín lọ́wọ́. Ìdùnnú lẹ fi ń ṣe tẹ́ ẹ fi ìyà ṣayọ̀ lórí social media. Ẹ̀wọ̀n yàtọ̀ sẹ́wọ̀n o, case yàtọ̀ fún case o. Ṣé o ti rí nísìn? Eléyìí á jẹ́ wọ́nì fún gbogbo ẹ̀yin tẹ́ máa ṣe rádaràda. Tá a bá mú yín legally, tẹ́ máa sáré lọ máa gbé àwọn èèyàn, lọ máa gbé ṣi Sunday Adéyẹmọ Ìgbòho kó mú wa lọ́wọ́ dání. Ṣé ti rí pa ti yarí mọ́ wọn lọ́wọ́? Bẹ́ẹ̀ ni ó jẹ́ lọ sowó agbẹ́jẹ́ mọ́wọ́. Gbogbo ẹ̀yin ọmọ ìyámúṣù, mo sì ń wò yín dáadáa. Gbogbo àwọn information tẹ́ ẹ̀ mú jáde lórí platform yín, gbogbo àwọn important one tá a máa ní against yín, à ń mú dání sílẹ̀. Eré lẹ máa rò pé àtẹ̀yìn tẹ́ wà lamẹ́ríkà, ìwọ tó wà ní Turkey, àtẹ̀yìn tó wà ní Nàìjíríà nù yín, ẹ jẹ páànù ìyà, ẹ jẹ mo yó ìyà. Eré lẹ máa rò pé ẹ máa bring ẹ̀ hàn, ẹ máa ṣe. Meanwhile, ẹ má gbàgbé o, ẹ bá mi pín fídíò yìí káàkiri. Tẹ́ ẹ bá rí anybody tó bá bọ́ síta tán láwọn Yorùbá Nation, kì í ṣàwà. Àsìkò táwa bá bọ́ síta láti ṣe anything, á jẹ́ kí gbogbo media houses, àwọn ọlọ́pàá, everybody á jẹ́ kọ́mọ̀. Tẹ́ ẹ bá rí anybody tó bá lóun kó adelé wọlé, tí wọ́n náà fẹ́ kó àwọn èèyàn wá láti foreign country láti wá kógun jà yín lẹ̀ Yorùbá, wọn lógun tó ń jà yín ò tí tó. Dúpẹ́ ọmọ Onítìrí, ó lóun fẹ́ wá kógun jà yín àtàwọn ọ̀sọ̀gbẹ́ ẹ̀. Wọ́n náwọn ń bọ̀, wọ́n fẹ́ wá lé gbogbo governors jáde. Àwọn ò tí ì declare Yorùbá Nation. Under Nàìjíríà ní Yorùbá land ṣì wà, so a ṣì wà lára Nàìjíríà. Ṣùgbọ́n ó lóun ti gba Yorùbá land ti tòun. Àwa ò mọ bí tí Yorùbá land yẹn wà, torí the last time I checked, ọmọ Yorùbá lóyìn rule press, lóyìn rule country Nàìjíríà. So àmọ́ bí tí Yorùbá land ti wọ́n wà. Wọ́n láwọn fẹ́ wá lé àwọn governor. Tẹ́ ẹ bá rí wọn tó lọ hijack àbí tó make any noise sí etí yín, àbí tẹ́ ẹ rí wọn tó sọ pé kinní kan, à ń fi àsìkò yìí sọ fún gbogbo media house ní Nàìjíríà. Bàbá Kọ́lá Olóòtú, à sọ fún yín àti gbogbo ẹ̀yin blogger orí social media, a gbọ́dọ̀ gbórúkọ bàbá Akíntóyè ń bẹ̀ àti Ìgbòho. Any media house or media personnel tí o bá try tó o lọ ṣe findings ẹ̀, tó bú fẹ́rẹ̀ rẹ̀ bọ́ síta, tó o dárúkọ anybody wa wrongly, wàá fojú balẹ̀ ẹjọ́ o. A kì í dé láti kóòtù ká wá ṣọ̀rẹ́ o. Kò jù bẹ́ẹ̀ lọ. Àbí kílẹ̀ ní mo wí? Ṣé mo wí ire àbí mi wí ire? Ẹ ṣeun gan ni o. Ṣé o ti bá mi subscribe sórí YouTube? Bá mi subscribe náà. Oh. Kò rọrùn yìí lè dá ṣe láìsí ìfọwọ́sowọ́pọ̀ Ọlọ́run àti ẹ̀yin. Mi ì lè dá ṣe yìí fi yín ṣeré. Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni. Àwẹ̀ wa ti dàjọ́ gbà, ikú wa ti dàjọ́ kú. Ẹjẹ́ a máa ṣe lọ wẹ́rẹ́ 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 bó ṣe ń lọ yìí. Mo rò wípé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ wa a máa kẹ́ àkọ́ ẹ̀kọ́ kan àbí ìmíì bẹ́ẹ̀, àá dẹ̀ fi kún tilẹ̀ àbí. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ dé kó tún wá jánu fún yín o. Kò síbi tán ti ń jánu tán ti fi ń gborílẹ̀-èdè o. Kò síbi tí wọ́n ti sọ pé lórúkọ Jésù wọ́n ti gborílẹ̀-èdè. Irọ́ ni, irọ́ ló wà ń bẹ̀ o. Iṣẹ́ ni wọ́n ń ṣe ń bẹ̀ o. Ẹnu dúdú kan náà fi ń gborílẹ̀-èdè. Iṣẹ́ ni o. Iṣẹ́ yẹn làwọn ò fẹ́ ṣe. Àwa dẹ̀ ń ṣiṣẹ́ yẹn lọ bó ṣe ń lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ìwọ tó bá nírọ́ ni, ìwọ ló mọ̀ àrán ẹ. Àwa tá believe nínú ẹ̀, àrọ̀rá ń ṣe lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Gbogbo wọn tó ń pariwo ń gbà yẹn lọ́dún náà lọ́n tí gbogbo yín tẹ́ ẹ̀ pariwo lórí social media, wọ́n fi Yorùbá Nation pé Ìgbòho fi yín powó ni ẹ, bàbá Akíntóyè fi yín powó. Ṣe ti rí gbogbo ibi tí àṣírí owó tó ń pamọ́, irọ́ tó ń pamọ́ bàbá Akíntóyè àti Ìgbòho? Ṣe rí ibi tó ti ń wá? Ṣe ti rí gbogbo connection yẹn? So àṣírí yẹn ti tú, àárín yẹn ti bàjẹ́, àbí kò yé yín? Àwọn ni wọ́n kóra wọn tó fọwọ́sowọ́pọ̀ tí wọ́n ní kó wá ṣe ọ̀nà àti lé ọmọ Adéyẹmọ àti bá lórúkọ jẹ́ àti mu kó lè kó má lè ká má lè continue movement òun ní gbogbo kìíní ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kì í ṣènìyàn. A kú oríire. Àṣírí àárín, àṣírí iṣẹ́ Onítìrí ó ti tú. Ibi tí Onítìrí ti wá, gbogbo irọ́ tí wọ́n pamọ́ bàbá Akíntóyè àti Ìgbòho, ibi tó ti wá àtẹ̀padà mọ́ o. Ṣe ti wá rí wípé gbogbo èpèdè yín, gbogbo àfọ̀ṣẹ yín, gbogbo ẹbọ ètùtù tí wọ́n bá yín rú, torí kò sí iye owó tá a gbọ́ pé ẹ ná tán torí ẹ fẹ́ ṣètùtù, ẹ ṣètùtù kú. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ owó tán dá fún yín, ètùtù lẹ lọ fi ń ṣe. Ẹ̀yin nu Ọlọ́run nu lórí ọmọ Adéyẹmọ, lórí bàbá Akíntóyè àti gbogbo wa. Ara la fi ń san o, torí pé òtítọ́ la gbé dání. Ẹ̀yin rèé lára ni tọ́. Mo wí, mo wíire àbí mi wíire?
Kí lẹ̀yin náà rí sí? Ẹ bá mi drop comment yín sábẹ́ fídíò yìí. Má gbàgbé láti bá mi thumb up, bá mi like fídíò yìí, bá mi share. Tó bá dọ́dọ̀ yín, ẹ bá mi share kó lọ káàkiri káàkiri káàkiri. Bí voice note yẹn ṣe lọ káàkiri, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe jẹ́ káwọn fídíò yìí kó lọ káàkiri, kí àwọn èèyàn kan lè wà updated ibi tí ìrìn àjò tá a bá dé. Ṣé ẹ gbàgbé Mr. Ayinde, ìyẹn chief of staff Lagos State? Àwọn náà ti gbé lẹ́tà, lọ́ọ̀yà àwọn solicitor wọn ti gbé lẹ́tà, wọ́n ti fi ránṣẹ́ sí Gani. So ibi tí ọ̀rọ̀ ń lọ nìyẹn. Ẹ ṣeun,